Ah, ọmọ Yorùbá, àṣírí ti tú, àṣírí ti tú. Ìkan nínú àwọn mínísítà Nàìjíríà, ó ti jẹ́wọ́ gbogbo bí àwọn ṣe jọ wà papọ̀ pẹ̀lú àwọn tó ń fẹ̀mí wa ṣòfò nílẹ̀ Yorùbá. Ìyẹn ní kọ́kọ́ o. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín lè níyì. Ah, ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́ lágbára Ọlọ́run. Ọwọ́ tí ẹ dẹ̀ fi ń comment kò ní kọ́. Wàhálà ò ní dé bá yín, nǹkan ò ní ṣẹ̀mí yín. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ bá mi pín fídíò yìí kó dọ̀dọ̀ bàbá Tinubu, torí pé àṣírí ti tú, àti rí fùrọ̀ ẹ̀dìyẹ. Àṣírí ti tú, àti rí fùrọ̀ ẹ̀dìyẹ. Nǹkan mẹ́ta ni mo gbé wá. Mo fẹ́ jẹ́ kí ẹ bá mi pe gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá kó wá wo fídíò yìí. Mo fẹ́ jẹ́ kí ẹ bá mi send fídíò yìí sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé kí wọ́n lè mọ̀ wípé òmìnira ló kàn. Nǹkan mẹ́ta ni mo gbé wá sẹ́ẹ̀. Ó ní àṣírí nǹkan kan tó ṣẹlẹ̀ nílùú Ogun State tí wọ́n gbé sí newspaper. Èmi á bá yín sọ síta nísìn. Ìyá alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìdí tí ó ṣe jẹ́ Shettima ló lọ fún United Nations, ó di méjì. Ẹlẹ́kẹta òun ni tí mo máa kọ́kọ́ sọ yìí. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ó ti débi tó jẹ́ wípé a ní láti bẹ̀rẹ̀ sí ní fura báyìí, torí pé ìfura lògùn àgbà. Báwo lẹni tí ó ń ṣe papọ̀ pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tí irú ẹ̀ tó ṣe máa wà nínú ìjọba? Kò ń ṣàwa lásán o. Kódà ẹnu ẹni tó sọ lẹ ti máa gbọ́, ẹnu ara ẹ̀ ló fi sọ. Báwo ni irú Matawalle tẹ́nu ń kùn tó ṣe máa wà nípò Minister of Defence? Ah, bàbá Tinubu, kí lẹ̀ ń ṣe lè fún? Bàbá Tinubu, kí lẹ̀ ń ṣe tẹ́ ń ṣe yìí fún? Àwọn Fúlàní ò mà láyọ̀ lé, Fúlàní ò mà ṣe fẹ̀yìntì, Fúlàní ò mà ṣe pọ́nlé. Ah, kábíyèsí Elédùmarè! Bàbá Tinubu, nǹkan báyìí àwa mọ̀ pé kí àwa tó lè gbọ́, ẹ̀yin ti gbọ́, ẹ ti mọ̀, because as the number one citizen, you have the highest intel and intelligence. Ẹ bá mi pín fídíò yìí kó kọ gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ohun tá à ń pariwo látijọ́ yìí, ó ti ṣẹlẹ̀. Ohun tí à ń pariwo, ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tá à ń sọ nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n rí wa bẹni tí ò mọ tó ń ṣe. Inú mi ti ẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn bó ti ń fẹnu wọn campaign sí i. Now, kí kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àtòrí ọ̀rọ̀ tí Matawalle sọ, bó ṣe jẹ́wọ́. Màá kọ́kọ́ pè ẹ̀ fún yín kí n tó wá bọ́ sí ìtò kí gangan. Ẹ kọ́kọ́ gbọ́ ilé iná. Kábíyèsí Elédùmarè. Ah!
Gómìnà ìpínlẹ̀ Zamfara, Gómìnà Dauda Lawal, wọ́n mà ti fi ọ̀rọ̀ lójú lórí àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn Fúlàní ajínigbé àti apààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé tíjọba ń pè ní bandit, pẹ̀lú bó ṣe ní àwọn ní ẹ̀rí àrídájú àti ẹ̀rí tó yanrantí wípé mínísítà kékeré fétò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister for State of Defence, Alhaji Bello Matawalle, tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara, ṣe pé ògbólógbò ògbóni tó ń ṣe àtìlẹ́yìn àti bàbá àṣàlẹ̀ fún àwọn Fúlàní apààyàn àti jínigbé tí ìjọba ń pè ní bandit. Lẹ́yìn tí wípé gómìnà Dauda Lawal ó ti fẹ̀sùn kan Bello Matawalle wípé ó wà lára àwọn tó ń ṣàtìlẹ́yìn fún àwọn bandit tó ń pààyàn kiri, pàápàá ní ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Sokoto àti àríwá ìwọ̀ oòrùn Nàìjíríà tó ń pè ní North West. Ṣùgbọ́n tí Bello Matawalle tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ lọ́sẹ̀ yìí lórí tẹlifíṣàn Channels, tó sì ní òun ti fi Kùránì búra wípé òun kò mọ nǹkan kan nípa àwọn bandit tó ń da Nàìjíríà láàmú àti pé kì í ṣe bàbá àṣàlẹ̀ wọn. Ṣùgbọ́n nígbà tó wá bí mínísítà Tinubu yìí pé ṣé lóòótọ́ Ni ó ń bá àwọn bandit dúnàdúrà lásìkò tó wà ní ipò gómìnà Níṣẹ́ ni gómìnà Bello Matawalle yẹn, gómìnà àná ní ìpínlẹ̀ Zamfara tó jẹ́ mínísítà kékeré fétò ọ̀gbìn Nàìjíríà bá lóòótọ́ ni kò máa ń bá yẹn ṣèpàdé, ṣùgbọ́n tó ní kì í ṣe òun nìkan.
Bá wọn negotiate. Má gbọ́ o. Kí lẹ gbọ́ bẹ̀ yẹn? Ó ní lóòótọ́ ni òun máa ń bá àwọn afẹ̀míṣòfò ṣe ìpàdé. Ó dẹ̀ ní kò ń ṣòun nìkan, ó ní òun àti gbogbo gómìnà ilẹ̀ Haúsá. Ṣé a sọ fún yín pé gbogbo àwọn gómìnà tó wà nílẹ̀ Haúsá, Fúlàní ni wọ́n? Ṣé mi sọ fẹ́ èèyàn wa? Mo sọ fún yín, I told you people, mo náà wọn ara bí they are working in hand. Ṣèbó òní Matawalle ti fẹ́ràn rẹ̀ sọ yìí. Ó ní lóòótọ́ lóòótọ́ òun máa ń bá wọn ṣèpàdé. Ó lóun nìkan dẹ̀kọ́. Ó ní kódà kó dárúkọ àwọn tí wọ́n jọ ń ṣe meeting yẹn gan. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ṣé ẹ̀ rí ṣèbẹ́ gbọ́dọ̀ tí wọ́n ní Matawalle sọ pé òun nìkan kọ́ lòun bá àwọn afẹ̀míṣòfò ṣe meeting? Meeting kí ló wà láàrin gómìnà àti terrorist? Ìpàdé wo ló wà láàrin gómìnà àtàfẹ̀míṣòfò? Ṣé a sọ fún yín? A sọ fún yín wípé gbogbo bó ṣe wá ń pa àwọn àgbẹ̀ wa nílẹ̀ Yorùbá, tó ń pa àwọn ọmọ Yorùbá, tó ń fi tipátipá bá àwọn àǹtí wa sùn, tó ń fi tipátipá bá àwọn ìyàwó wa sùn, tó ń fi tipátipá bá àwọn àbúrò wa obìnrin sùn. A sọ fún yín wípé kò ṣẹ̀yìn àwọn olórí burúkú yìí, àjọ ọmọ gbogbo wọn ni, àjọ ọmọ gbogbo wọn ló máa. Àbí ní tìwọ́ lọ́jọ́ ń ṣe? Kí ni ìpàdé wèrè àtàsíwín? Kí lọ́jọ́ fẹ́ máa sọ? Kí lọ́jọ́ fẹ́ máa sọ? Ah, ẹ̀yin bàbá wa, wọ́n fojú àwọn Fúlàní àfojú yín rí ṣégè. Ó ti ń ṣẹlẹ̀ báyìí, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Ṣèbí láyẹ̀ ló ṣẹlẹ̀ Ogun State yìí. Ẹ sì máa gbọ́. Ẹ kọjú, ẹ má kọjú. Ó kódà ó ní audio kan tí mo tún máa play fún yín. Audio yẹn wà very very powerful, but kí tó play audio yẹn, kí sáré ṣe àwọn tó jẹ́ kékèké yìí náà. Mo fọlọ́run bẹ̀ yìí, ẹ máa kọ́ sí comment section wípé a ti ń lọlé, ilé la fẹ́ lọ, a ti ń lọlé, ilé la fẹ́ lọ. Ẹ máa kọ́ sí comment section wípé we want to regain our freedom. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ summarize ẹ̀ ní English sí comment section. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo sọ fún yín, tèmi bá jáde wá ṣe fídíò, mi ò wá ṣe fídíò torí owó, mi ò wá ṣe fídíò torí pé káwọn èèyàn lè mọ̀ mí. Níwọ̀nba tèmi ẹ́, mi lè débì kan kí wọ́n ní yóò dé bẹ́ẹ̀. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Àtẹ̀yìn ìyá àti bàbá wa tẹ nífẹ̀ẹ́ wa, ìdí nìyẹn tẹ ṣe gbọ́dọ̀ wà active lórí fídíò tá a bá ṣe. Ẹ máa comment, ẹ máa kọ opinion yín, àwọn àṣírí tẹ bá mọ̀, ẹ fi sí comment section. The international communities want to hear from you. Mo sọ fún yín wípé comment section àti fídíò tá à ń ṣe yìí nìkan ni international communities lè fi mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni màá fún yín ní evidence kan tí mo sọ nísìnyí. Now, ẹ máa gbọ́ o. Ó máa dárúkọ àwọn tí wọ́n jọ ń ṣe meeting pẹ̀lú àwọn tó wá ń pa wá nílẹ̀ Yorùbá. A dẹ̀ sọ fẹ́yìn ọba wa, kí lẹ tún fẹ́ tọ́lọ́wọ̀ tí ì ṣe fún lẹ́yìn bàbá wa? Ẹ̀yin lọ́ba, kò ń ṣe gbogbo yín o, ṣùgbọ́n torí pé mi fẹ́ dárúkọ, I just have to say it generally. Gbogbo wa la mọ̀ wípé àwọn ọba kọ̀ọ̀kan wà tá a máa ń dárúkọ lórí platform yìí tí wọ́n ń ṣe oníjẹkújẹ. Àwọn tó jó oníjẹkújẹ kó máa ró lọ́kọ̀ wọn. Ẹ torí nǹkan tí ẹ fẹ́ jẹ, ẹ wá dákẹ́. Àwọn olórí burúkú ọmọ màálù yìí, wọ́n wà lẹ̀ Yorùbá. Àwọn bàbá wa tó ń dáko, wọ́n pa wọ́n, wọ́n ń jí wọn gbé, wọ́n fi tipátipá bá wọn sùn. Ẹ̀yin bàbá wa dẹ̀ káwọ́ gbéra. Ṣèbẹ́rẹ́ tó ṣẹlẹ̀ United Nations, ẹ̀ tí gbọ́ gbogbo ti gbiná. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹgbẹ́ play kiri ìtàn ká wá bọ́ sí chapter ti Ogun State. Ó mà ṣe o.
Kò nọ́mbà ìṣèpàdé, ṣùgbọ́n tó ní ìṣẹ̀lẹ̀ gómìnà tó ń bá àwọn bandit náà ṣèpàdé.
Ọlọ́run. Ìlà fẹ́ gbà.
Olóyè gómìnà bíi gómìnà ìpínlẹ̀ Niger, gómìnà ìpínlẹ̀ Katsina.
Ẹ jẹ́ ń fà á sí ẹ̀yìn díẹ̀.
Zamfara.
Kẹ́ jẹ́ ń fà á sẹ́yìn díẹ̀ kí a lè gbọ́ dáadáa.
Mínísítà kékeré Nàìjíríà bá jẹ́ pé lóòótọ́ ni kò nọ́mbà yẹn ṣèpàdé, ṣùgbọ́n tó ní kì í ṣe òun nìkan àwọn gómìnà tó ń bá àwọn bandit náà ṣèpàdé.
Ṣé ń gbọ́?
Láwọn gómìnà bíi gómìnà ìpínlẹ̀ Niger, gómìnà ìpínlẹ̀ Katsina, wọn ní gbogbo ẹ̀ náà ènìyàn máa ń bá àwọn bandit ṣèpàdé, nítorí pé nígbà tí òun wà nípò gómìnà ìpínlẹ̀ Zamfara, níṣẹ́ ni òun pa gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n wà ní ìpínlẹ̀ Zamfara sọ̀rọ̀, tí ó sì ní gbogbo wọn nípa ìlú mọ̀ pé kó máa bá àwọn bandit náà ṣèpàdé pẹ̀lú ọ̀nà àbáyọ. Ó lè Matawalle ní ìdílé yóò fi bá wọn ṣèpàdé láti lè wá àlàáfíà, ṣùgbọ́n tó kì í ṣe pé òun ṣàtìlẹ́yìn fún wọn tàbí pé òun jẹ́ bàbá àṣàlẹ̀ wọn. Ṣùgbọ́n nígbà tí ó sọ̀rọ̀ nípasẹ̀ akọ̀wé ìròyìn ẹ̀mí agbẹnusọ ẹ̀, Chief Press Secretary to the Governor, ìyẹn Ọ̀gbẹ́ni Sulaiman Idris, gómìnà Dauda Lawal ní irọ́ ẹni gómìnà Matawalle ń pa. Ó ní àwọn ti fi ẹjọ́ ẹ̀sùn ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbà ṣiṣẹ́ fún ẹ pé ó ń ṣàtìlẹ́yìn fáwọn bandits. Ó ní ìlú ìkọ̀kọ̀ àwọn tó mú ẹjọ́ rẹ̀ lọ sọ́dọ̀ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò fún Nàìjíríà, ìwé National Security Adviser Alhaji Nuhu Ribadu, wọ́n fẹjọ́ gómìnà Matawalle sùn pé olórí bandits lágbà sínú ìjọba tó fi ṣe mínísítà ètò ààbò kékeré o, tó sì ní gbogbo ẹ̀rí táwọn ní àwọn tí kò fún Tinubu àti Nuhu Ribadu. Ní báyìí, ọ̀rọ̀ pé mínísítà kékeré fún ètò ààbò Nàìjíríà gómìnà Matawalle ó ṣàtìlẹ́yìn fún àwọn bandits, àwọn Fúlàní tó ń pààyàn kiri lọ́dún jí rẹ̀ pé ó ti di wàhálà o, tí gómìnà Dauda Lawal nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Sulaiman Idris tó sì ti la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé àwọn yóò fi àwọn ẹ̀rí àrídájú náà sí ìta láìpẹ́ yìí wípé gómìnà Matawalle ọ̀tá àti alátìlẹyìn àwọn bandits ní Nàìjíríà.
Ṣèbáyìí náà ti gbọ́, kò sí má jẹ́ kí wọ́n gbọ́ bẹ́ẹ̀ mọ́. Governor lẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ní òun ní ẹ̀rí, more than enough evidence, láti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tí bàbá Tinubu fi ṣe Minister of State Defence, wípé afẹ̀míṣòfò ni, bàbá ìsàlẹ̀ àwọn afẹ̀míṣòfò ni. Èmi kọ́ mo sọ, tó bá jẹ́ mi ni mo sọ, ẹ̀ náà ń ṣe fídíò pé láti máa kó fí ẹ̀ sáwọn èèyàn láyà kíníkan kìnìkan. Ẹ wò ó, ọ̀rọ̀ ti kọjá abẹ̀ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé ohun tó bá máa gbà làwa Yorùbá máa fún, a máa dá dúró lórí self determination yìí, àní dákẹ́ pé ká máa pariwo yìí. Ah, ọmọ Yorùbá, ẹ mà kí ayé kú oríire o, wọ́n lọ fún wa lẹ́yìn bí Chief Sunday Igboho. Ẹ mà kí ayé kú oríire, wọ́n lọ́ọ́ fún yín ní olórí, Ọlọ́run fún wa ní olórí bíi bàbá wa Professor Banji Akíntóyè. Ohun tá à ń sọ ìkọlà bá máa sọ ṣẹlẹ̀ àwọn tẹ bá rántí, ẹ̀yin tẹ bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, mo sọ̀rọ̀ kan about 3 or 4 months ago tí mo lóyìnbó kan wà tó jẹ́ Matthew Cass, tí mo ní gbogbo bí àwọn delegate tí wọ́n rán lọ láti máa counter kan tí à ń pariwo ẹ̀, ó dúró sí wọn lọ́rùn tán ni. Gbogbo àgbáyé ló mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ṣẹlẹ̀, but wọ́n retí ká wá sọ officially kí má tí ì lọ síbẹ̀ yẹn, torí tí wọ́n máa sọ eléyìí, màá fún yín ní audio backup ẹ̀. Now, bàbá wa Governor Dàpọ̀ Abíọ́dún, ah, ó mà ṣe o, mo mà nífẹ̀ẹ́ yín pọ̀ o, mo mà nífẹ̀ẹ́ yín pọ̀ o, mo mà nífẹ̀ẹ́ yín pọ̀ o. Kò dẹ̀ ṣèmi nìkan ni mo nífẹ̀ẹ́ yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ló nífẹ̀ẹ́ yín. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, ohun tó bá ṣẹlẹ̀, ẹ pariwo ẹ̀ síta, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. A mọ̀ pé gómìnà tó dáa ni yín, a mọ̀ pé gómìnà tó fẹ́ àlàáfíà nípínlẹ̀ Ògùn ni yín, a mọ̀ pé gómìnà tí ò fẹ́rẹ̀ jẹ ni yín. Ẹ jáde tán, ẹ má jẹ́ kó pààrọ̀ èèyàn wa tán, ẹ má jẹ́ kó pààrọ̀ èèyàn wa tán. A sọ fún yín, a ní lẹ́yìn ìgbà tó bá pa àwọn aráàlú tán, tí wọ́n fún wa gbẹ, tí ò sówó lọ́wọ́ anybody mọ́, wọ́n á bọ́ sórí àwọn politician. Wọ́n ti bọ́ sórí àwọn politician báyìí o. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Kódà newspaper ti gbé, but anybody sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi máa kà á fún yín nísìnyí kẹgbọ́. Tó bá dàbí rọ́, kí PPRO Ogun State kan wá debunk kan tí mò ń sọ yìí. Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀, kò gbá sápá gìrì rárá. Ń tá máa farabalẹ̀ yóò lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Ń ta máa farabalẹ̀ yọ one after the other ni. Now, kí kó tó di pé máa bẹ̀rẹ̀ sí ní kakínní, ẹ̀yà dókè ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi àti àgbo. Bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ shape ẹ̀ sí size tó like, tó nífẹ̀ẹ́ sí, ẹ pè Láàólà Bitter Tea. Anything tradomedical, mo lè fọwọ́ wọn sọ̀yà, and they supply all over the world. Now, ibi tá à ń lọ la dé yìí. Mo mọ̀ọ́mọ̀ fi audio yẹn fẹ́ fi ṣe eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀ ni, torí tí bá ti play audio yẹn tán, màá end the program. Kò sí kankan tí mo fẹ́ sọ mọ́. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ ti wà nú audio yẹn. Màá kọ́ ṣe analysis láti bẹ̀rẹ̀ ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n now, ẹ bá gbọ́ o, wọ́n ní gunmen attack former House of Representatives member. Ẹni tó jẹ́ former House of Representatives nípìnlẹ̀ Ògùn, àwọn ajínigbé olórí burúkú tí à ń sọ yìí, wọ́n ti kọlù ú. Wọ́n ní it was gathered that the incident occurred in Ako village and at least two farmers were injured, one who is a man in his early 70s who suffered from multiple. Wọ́n fi àdá ṣá man yẹn níṣàkúṣà, wọ́n ṣá orí ẹ̀ níṣàkúṣà, wọ́n ṣá ẹsẹ̀, ṣá ọgbà rẹ̀ ní, as in, wọ́n ṣá bígbà tó bá ń kun ẹran. Ẹ máa gbọ́ o. Gunmen suspected to be armed robbers. Ọ sọ bẹ́ẹ̀ ní gbogbo alamọ̀ wípé àwọn Fúlàní olórí burúkú yìí ni, but wọ́n lè má fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Attack a farm owned by former Ogun State House of Representatives member Adesegun Adekoya, who was violently attacked on Thursday. Wọ́n attack ẹ̀, díẹ̀ ló kù kí wọ́n pa á. Kódà wọ́n ní wọ́n ṣá níṣàkúṣà. Wọ́n, ah, ó mà ṣe o. According to Punch, Odutola reported that the police were alerted about the attack at the victim. Iléeṣẹ́ ọlọ́pàá náà ti dá sí i. Bàbá wa Governor Dàpọ̀ Abíọ́dún, èmi á máa appreciate yín torí pé táwa Yorùbá Nation tá a bá fẹ́ ṣe anything ní Ogun State, ẹ máa ń gbà wá láàyè dáadáa. So ó jẹ́ nǹkan tèmi ṣe ń torí ẹ̀ tún máa respect yín up till now. Ìyẹn bẹ́ẹ̀. Now, ibi tá à ń lọ la dé yìí. Nísìnyí báyìí, ó ti dé stage tá a máa máa béèrè lọ́wọ́ ara wa wípé ṣé ara wa ni bàbá Tinubu ṣá? Ṣé ọmọ Yorùbá bíi tiwa ni wọ́n ṣá? Tó I'm sorry for this statement. Ó ní kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ tí mo ṣe fẹ́ béèrè. I don't have any issue pé bí àwọn wọn vice president lọ sí United Nations. Àwọn other countries náà wà tó jẹ́ pé president wọn ò wá, prime minister wọn ò wá, tí wọ́n rán àwọn tó jẹ́ key people, ṣùgbọ́n wọ́n rán àwọn tó ní record tó dáa. Number one, bàbá Tinubu, ṣé ká sọ pé ẹ̀yin àti Shettima Ẹjọ́ ń àzìṣe kò yé mi tó tó yà mọ̀ pé kankan ò ṣe yín. Ẹ lọ sí United Nations General Assembly, ẹ lọ. Shettima lẹ rán. Shettima tẹ wá lọ rán, ǹjẹ́ gbọ́ nǹkan tó sọ níbẹ̀? Ǹjẹ́ gbọ́ nǹkan tó sọ níbẹ̀? Fẹ́yìn tẹ́ẹ̀bà tí gbọ́, mo máa play ẹ̀ fún yín nísìn. Shettima tí bàbá Tinubu rán lọ bẹ̀ kò mẹ́nu bà bí àwọn Fúlàní ṣe ń pa wá. Báwo ni bàbá Tinubu gan ṣe máa rán ọmọ Fúlàní lọ sí United Nations? Báwo ló ṣe jẹ́ Fúlàní lọ máa rán lọ? Ẹ lè rán Senate President lọ, kẹ lè rán Minister of Foreign Affairs, ẹ lè rán ẹni ọjà, ẹ lè rán ọmọ Yorùbá tàbí ọmọ Ìgbò tó máa lè sọ òtítọ́ ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀, ẹ lè rán wọn lọ́bẹ̀ instead of Shettima. Tí ó máa ń ṣe pé Shettima jẹ́ vice president ti Nàìjíríà, ẹ rò pé Amẹ́ríkà máa gbà kó wọ̀lú àwọn ni? Ṣé ẹ rò pé wọ́n máa gbà kó wọ̀lú àwọn? Ẹ ní gbogbo àgbáyé, kò sí ìlú tó ń fi ọ̀rọ̀ ah, ó mà ṣe o, ó mà ṣe o. Shettima wá ń débẹ̀, ó wá lọ ń wí kótó kòtó ohun tí ò tiẹ̀ jọra wọn. Ó fi ọ̀rọ̀ bọ́ bí wọ́n ṣe ń pa àwa ọmọ Yorùbá, kò mẹ́nu bà á. Báwọn Fúlàní ọmọ ìyá ẹ̀ bí wọ́n ṣe ń pa wá ilẹ̀ Yorùbá, kò sọ. Gbogbo problem ta ní, kò sọ. Now, ẹ jẹ́ n play audio yìí fún yín. Mo fẹ́ jẹ́ ká gbọ́ audio yìí. Mo lè má play audio yẹn tán because ó gùn gan, torí ẹ̀ ni wọ́n mọ̀ fi sọ́wọ́ ẹ̀yìn. Now, ó mà ṣe o, Yorùbá, à ń fòrò ara wa ṣeré. We are joking with our life. Ẹ máa gbọ́ o.
Ó sọ pé ọmọ Yorùbá gidi.
Ẹ máa gbọ́ o.
Ọmọ Yorùbá Gidi, tó súnmọ́ mi tó tún gbọ́n tó ṣẹlẹ̀.
Dr. Òwúlàwà. Lágbára o.
United States 79th UNGA, UNGA, United Nations General Assembly, the 79th one, 79. Wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ ní.
Ẹ máa gbọ́ o.
Every head of state ló máa ń lọ èrè ọmọ Yorùbá Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Unfortunately, bí unfortunately dẹ̀ ni Bàbá Tinubu ò lè lọ.
Àbí?
Bàbá Tinubu ò lè lọ o. Ó wá wọ́n Shettima. Ọ̀gbẹ́ni Kashim Shettima, bàbá Boko Haram, ó wọ́n lé wọn lọ sí United Nations kó lè represent
Allegedly, ẹ ṣáà ń gbọ́.
Lábí gbogbo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, Shettima ò dé bẹ́ẹ̀ ó sọ pé àwọn Fúlàní ti pa 29,000 Yorùbá.
Ó mà ṣe o. Kò sọ o.
Èmi Boko Haram ó ti gba gbogbo north kan, ó ti wà nínú igbó. Kò débẹ̀ tó sọ fún ọ pé ebi ń pa Nàìjíríà o. Kò débẹ̀ tó sọ fún ọ pé wọ́n ti gbé GMO rẹ̀ lúwo ọgbẹ́ pa àwọn èèyàn o. Shettima lọ sí United Nations. Ó lọ sọ̀rọ̀ nípa àwọn Hamas pé wọ́n ní ìdílé wọn.
Nǹkan tó sọ̀rọ̀ Hamas àti Israel.
Wọ́n lè ní right láti ní their own state.
Ṣé ń gbọ́?
Wọ́n tọ́ Israeli ò lè máa pa wọ́n bó ṣe ń pa wọ́n. Ẹ̀yin Yorùbá àgbààgbà, ẹ̀yin Yorùbá ẹgbẹ̀rún ayé lórí ṣẹ́yìn Shettima ń lọ sí United Nations of Nigeria, ó lọ discuss ọ̀rọ̀ Hamas.
Má ṣe o. Ó ṣe lára. Ó mà ṣe. Hamas àti
Ṣe pé wọ́n ti fẹ́ Fúlàní torí wọn gbálẹ̀.
Ó mà ṣe o.
Kẹgbẹ́ fẹ́ bínú ẹ̀yin àgbà tó yẹ bínú dáadáa.
Gbàtọ́ obìnrin kọ́.
Kẹfúrú kẹfẹ́rú kẹfẹ́rú ṣẹlẹ̀. Shettima, the Nigerian vice president, ó ń lọ sí United Nations kò discuss the problem tẹ́yìn ní ní Nàìjíríà. Bí Fúlàní ṣe ń pa wọ́n bá ṣe fẹ́ lọ. Táwọn Yorùbá ń pariwo self determination.
Àfi bí
Ó ń lọ jà fún Hamas pẹ̀lú ìjà tí Hamas àti Israel ń jà.
Bẹ́ẹ̀ ni ó ṣe pọ̀.
Shettima, Kashim Shettima, ọmọ Fúlàní tó bá wà lọ́wọ́ ní Nàìjíríà. Hamas ló ń lọ jà fún.
Ó mà ṣe.
Kò jà fún ẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ́lẹ̀ ẹgbẹ́ lọ, kò sọ pé self determination, ó ti ń gbọ́ wàhálà lẹ́nu. Ṣe pé wa orí wa ti.
Ṣiṣẹ́ kan náà àwa Yorùbá, especially ní tó ṣe pé wọ́n Nàìjíríà ló fẹ́ ṣe. Fúlàní ló fẹ́ bá ṣe. Wọ́n pa 29,000 Ni wọ́n rọ́ṣùpa tí bàbá Akíntóyè sì gbé jáde ní àwọn bíjẹta.
Jágba sí i lára.
Sọ́fà Fúlàní láàárín ní ìṣe ẹ̀dẹ̀sẹ̀ pé nígbà tí bàbá wọn lórí burúkú Buhari tó wà lórí èlé mi bọ́ sọ́fà wọ́n ti pa ní ìjẹ́ ọmọ yìí tó ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tó wà ń bẹ̀ Àti lẹ́yìn 14,000 fún rẹ̀.
ẹlòmíì.
Ṣètìmá wa dìde, ó kẹsẹ̀ ẹsẹ̀ sí méjì, ó kọ́ lọ sí United Nations pẹ̀lú àwọn nonentities àti investors tó kó lọ. Ó lọ discuss Hamas. Ìyẹn tó yẹ òjò wá tẹ́ ní Nàìjíríà láti rẹ̀ bẹ̀rẹ̀ pèpèpèpè fún bàṣẹ máa rójú tí ó rẹ̀ wa. Hamas ló lọ jà fún gbogbo èyí tó kọ́ tẹ́lẹ̀ Yorùbá Nation ní ẹ̀fẹ́.
Kò ní
ẹ̀ ní bá wọn débè tàbá gbà ẹ̀ ní bá wọn gbà tó pé èyí tó contribute sórí burúkú ògùn òṣìṣẹ́ àwọn Fúlàní tó ń dẹ́wò àwàkálà tó ń dẹ́wò.
Pẹ̀lú
Ẹ̀yin ọmọ Yorùbá gan lọ́wọ́ sí, you are complicit, you are compromised. Ẹ ti conspire pẹ̀lú wọn, ẹ ò ní bá wa débẹ̀.
Ó mà ṣe o.
Èmi ni wọ́n sọ bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run ti ní nínú yín ẹ̀sẹ̀ sọ̀rọ̀ ní Yorùbá lọ́wọ́ ọlọ́lá tẹ ẹ takúrí gbé kọ́ ìgbé kọ́ máa pa àwọn ọmọ ojúlówó yín. Ó ní gbé ilẹ̀ lórí yẹn. I don't care what
Gbogbo ti jẹ́ tọ́lọ́run.
By the time tí wọ́n máa dé
Gbogbo tó bá ti sọ pé kò ní possible, òun ní òní ṣojú ẹ̀.
Torí ẹ dákẹ́, ẹ jẹ́ kí Fúlàní máa pọ̀ wá ẹni àwọn ẹni wò. Ó sọ̀rọ̀ tó ń gbé Yorùbá kú torí Fúlàní ò sí pọ̀ ọmọ yín, kò gbé ọmọ yín, kò gbé ọmọ yín.
Now, audio yìí gùn, mo máa fi link WhatsApp fan base mi, màá fi sí comment section kẹ́ join, màá lè send audio yìí sínú group yẹn. Ẹ̀yin náà wò, bàbá Tinubu fẹ́ rán lọ sí United Nations, ẹni tí ò ní good record, ẹni tó pa Amẹ́ríkà gbọ́n lè gbà kọ́ wọ̀lú wọn tí ó bá ti pé wọ́n gbé immunity lọ. Ẹ́ Shettima, ọmọ Fúlàní tó wà ní àwọn tí à ń rí pẹ̀lú àwọn Fúlàní, tí sitting governor tó ń confirm ẹ̀ fún wa pé Shettima ẹ̀ sorry, pé Matawalle, and these two are in your government. Shettima, vice president, Matawalle, minister of state defence. Eh? Sitting governor ẹgbẹ́ máa rí wá pé evidence wà nílẹ̀ bìbà, wọ́n bí òun náà kò deny now. Matawalle jẹ́wọ́. Bàbá Tinubu, what is going on? Ṣé kò kìí ṣe nǹkan tá à ń wò? Ẹ̀yin èèyàn wọ́n bá wa sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, what is going on? Shettima vice, Matawalle minister of state defence. Ẹ sọ̀rọ̀ ẹ̀yin yẹn wà. Bàbá Tinubu, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé kò ṣe kan tá à ń wò? Bàbá Tinubu, afọlọ́ọ̀gbẹ̀yìn, ẹ tú okùn lọ́rùn àwa ọmọ Yorùbá, ẹja máa bá tiwa lọ. Àwa ti rí nísìnyí wípé ìjọba Nàìjíríà kò lè gbà wá lọ́wọ́ àwọn tó ń pa wá. A lè ti rí pé ìjọba Nàìjíríà wọn ò lè jẹ́ ká gbégbé ayé citizen, and àwa gan a ò dẹ̀ ready àti gbégbé ayé refugee, and we are not ready to live as a slave. We cannot be living as a refugee in our country. Enough is enough. Bàbá Tinubu, ẹ kàwé o, you are well educated and you knew very well what is called future. Àwọn ọ̀dọ́ a ní future o, a ò a ní future, a ò wá ní la ojú wa sílẹ̀ torí ambition yín kí future gbogbo àwọn ọmọ Yorùbá kó wọ omi, kó wọ òkun. We are not going to take that. Tó bá jẹ́ mi ni bàbá Tinubu ni Matawalle, màá kọ́kọ́ suspend ẹ pé kó lọ clear orúkọ ara ẹ̀ náà. Gómìnà ẹ̀ náà sọ, this sitting governor sọ, ó sọ Ó ní tó bá jẹ́ òun ní Matawalle, òun á lọ clear orúkọ òun. Kò wá kọ́kọ́ rí kọ́kọ́ step aside from that office and go and clear your name. Àní Fúlàní ń pa wá, à ń pariwo kí bàbá tí Tinubu lè sọ ní UN. Fúlàní ni wọ́n tún wọ́n lọ bẹ̀ lára àwọn tá à ń rí pẹ̀lú àwọn tó tún wọ́n ní pa wá lára wọn la yẹn tí wọ́n lọ sí UN. Gbogbo wa la rí fídíò ìgbà tí tí Shettima tó wà ní ẹ tí Shettima wà governor, àárọ̀ àtàwọn Fúlàní yẹn pọ̀ náà tí wọ́n di Matawalle náà kọ́ ìgbà tó wà governor. Tí ó bá tiẹ̀ ṣojú wa, ṣé sitting governor máa parọ́ ni? Governor state tí Matawalle ti jẹ governor, ó ń confirm ẹ̀ pé òun ní more than enough evidence láti prove pé Matawalle ó wà lára pé ó wà lára àwọn bàbá àṣàlẹ̀ àwọn tó pa wá nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́. Ṣèlẹ́gbọ́n tí Matawalle sọ? Matawalle sọ pé òun nìkan kọ́ lòun máa ń bá àwọn tó ń pa wá sọ̀rọ̀. Ó ní gbogbo òun àtàwọn governor kọ̀ọ̀kan ní ilẹ̀ Haúsá. A sọ fún yín, these northern leaders are Fulanis. Fúlàní ni wọ́n, wọn kì í ṣe Haúsá. God so good, kìkọ́ náà àwọn tó tọ́jú northern leader ti jáde wá sọ náà. Mi ìfẹ́ jẹ́ kí fídíò ìgbójú. Once again, my name is Williams Olúwatósìn Kọ́mọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣẹ́kà. Òjò àgbéwà kò lè gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ fi opinion yín sí comment section so that a lè kà, a lè reflect in the next program wa. Fẹ́ẹ̀rì tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí ẹ fẹ́ fún wa ní nǹkan kan, ẹ lè pe nọ́mbà mi kó má lọ tàbí kó decline automatically. Ẹ má worry, ẹ send text message tàbí voice note, kó má gùn jù. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ 5 minutes, ẹ ṣe ní one one minute so that ó máa yá wa lára láti gbọ́, because phone number tí mo fẹ́ fi sílẹ̀ yìí, bí customer care line ó ṣe rí, a day message tó wọlé lé 3,000 to 4,000 on a daily basis. Message tó wà lórí fóònù báyìí kì í more than 12,000 every day ló ń pọ̀ sí. So mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970. Fẹ́yìn tó bá fẹ́ support wa, ẹ lè fún wa super sticker, super chat, tàbí tó bá fẹ́ support, ẹ bá fẹ́ support wa financially fún títí studio equipment tá a fẹ́ rà, kẹ́ support mi sórí 0214168704, 0214168704. Williams Olúwatósìn, GT Bank. Òjò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all.